I will not take it from you.
I am being a good woman. What else do you want from me?
Don't tell me you are. You are talking, you are talking.
Ṣó fẹ́ pa mí ni?
You are arguing with me.
Are you perfect?
Èmi ló wá.
Are you a perfect man?
Lẹ́nu ẹ̀.
I am sorry.
Talking to me like this.
Kí ló tún fẹ́? Kí ló tún fẹ́? Sorry.
T-Max on the beat.
Má lọ torí mi wẹ̀ lókun o. Má wulẹ̀ torí mi wẹ̀ lọ́sà o. Tó bá torí mi lágòkó wa kàngan mọ́ná. Ara yá kí ẹ gbòdì ìgbà o. Pọ́nra lé, pọ́nra lé, bọ̀bọ̀ pọ́nra lé. Mo lè lọ́kọ méjì, ìyẹn ò dẹ̀ káyé. Pọ́nra lé, pọ́nra lé o, bọ̀bọ̀ pọ́nra lé. Mo lè lọ́kọ méjì, ìyẹn ò dẹ̀ káyé. Jẹ́ ń bá wọn ṣàdélé bọ̀nà o. Ta ní certification òfò tó kẹ́ má kí wọ́n jayé nígboro. Jẹ́ ń bá wọn ṣàdélé bọ̀nà o. Ta ní certification òfò tó kẹ́ má kí wọ́n jayé nígboro. Wà dẹ̀ máa ṣàgídí gbà tó kì í ṣàrìtì. Dákun mi ò ṣe mọ́, yá tètè gbà kámú. Wà máa gbá mi létí, yẹ̀tù kọ́ mi yọ̀ díyà o. Kí wá ní àníyàn ẹ̀ gangan o. Pọ́nra lé, pọ́nra lé o, bọ̀bọ̀ pọ́nra lé. Mo lè lọ́kọ méjì, ìyẹn ò dẹ̀kan ẹ o. Pọ́nra lé, pọ́nra lé o, bọ̀bọ̀ pọ́nra lé. Mo lè lọ́kọ méjì, ìyẹn ò dẹ̀kan ayé. Jẹ́ ń bá wọn ṣàdélé bọ̀nà o. Ta ní certification òfò tó kẹ́ má kí wọ́n jayé nígboro. Jẹ́ ń bá wọn ṣàdélé bọ̀nà o. Ta ní certification òfò tó kẹ́ má kí wọ́n jayé nígboro. I want you know more, kò má kí ṣẹ̀ṣẹ̀ o. I know you don't want me again, so let me go. Ṣebí mo ká ẹ mọ́kànnà pẹ̀lú àǹtí Sídì. Ọjọ́ mi ọlọ́run, ọjọ́ mi o. Pọ́nra lé, pọ́nra lé o, bọ̀bọ̀ pọ́nra lé. Mo lè lọ́kọ méjì, ìyẹn ò dẹ̀ káyé. Pọ́nra lé, pọ́nra rẹ̀ lé o, bọ̀bọ̀ pọ́nra lé. Mo lè lọ́kọ méjì, ìyẹn ò dẹ̀ káyé. Jẹ́ ń bá wọn ṣàdélé bọ̀nà o. Ta ní certification òfò tó kẹ́ má kí wọ́n jayé nígboro. Jẹ́ ń bá wọn ṣàdélé bọ̀nà o. Ta ní certification òfò tó kẹ́ má kí wọ́n jayé nígboro. Oní ń bá ẹ délé yo, but your ways no pure. Ó láwọn olólè, ó tún ṣọmọ. Ṣebí wà á ti Wheezy lẹ́jọ́ dùkárò. Ẹni búkẹ́ twenty small chops, gbogbo wọn pe nọ́mbà rẹ̀ o.
Ọkọ tí mo fẹ́ rèé, wàhálà wo ni?